Orí kó gómìnà yìí yọ lọ́wọ́ Boko Haram tó lúgọ dè é, wọ́n pa ọlọ́pàá méjì, àwọn mẹ́fà ṣèṣe yánnayànna. Bí gómìnà ìpínlẹ̀ Yobe Mai Mala Buni bá fi Oríyọmí kún orúkọ rẹ̀ lásìkò yìí, ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ, pẹ̀lú bí Ọlọ́run ṣe kó o yọ lọ́wọ́ ikú òjijì tó ká a mọ́ nígbà táwọn eeṣin òkọ́kọ́ ẹ̀dá kan tí wọ́n fura pé ikọ̀ mùjẹ̀mùjẹ̀ Boko Haram ni wọ́n lọ lúgọ de gómìnà yìí nínú ikọ̀ akọ̀wọ́rìn rẹ̀ nírọ̀lẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 19 oṣù kọkànlá yìí. Wọ́n pa ọlọ́pàá méjì nínú àwọn ẹ̀ṣọ́ aláàbò rẹ̀, àwọn ọlọ́pàá mẹ́fà míì sì farapa yánnayànna. Aláròye gbọ́ pé ibi ayẹyẹ ìgboyèjáde àwọn akẹ́kọ̀ọ́ fásitì Maiduguri, ìyẹn University of Maiduguri, níbi tí wọ́n ti lọ́ọ́ fi oyè dókítà ọ̀mọ̀wé dá igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí Kashim Shettima lọ́lá ni gómìnà yìí àtàwọn ikọ̀ rẹ̀ lọ. Àmọ́ nígbà tí wọ́n ń ṣẹ́rí bọ̀, àwọn Boko Haram náà ti lọ lúgọ̀dé láì mọ̀ pé gómìnà yìí kò bá ikọ̀ akọ̀wọ́rìn rẹ̀ ọ̀hún padà. Kìdá àwọn ẹ̀ṣọ́ aláàbò ló wà nínú àwọn ọkọ̀ ọlọ́lá àti tọlọ́pàá tó gbémú tẹ̀lé ara wọn náà. Ìlú Maiduguri tí wọ́n lọ náà ni gómìnà dúró sí torí ó fẹ́ bá ọ̀nà ibòmíì ré kọjá sílùú Àbújá fún nǹkan míì. Agbẹnusọ fún gómìnà ìpínlẹ̀ Yobe lórí ètò ìròyìn, Mamman Mohammed, lásìkò tó ń fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fáwọn oníròyìn sọ pé bí ikọ̀ akọ̀wọ́rìn gómìnà yìí ṣe ń gba ọ̀nà Jàkánná sí Mainok padà bọ̀ wá sílùú Damaturu, níṣe ni wọ́n kó sọ́wọ́ àwọn agbébọn tí wọ́n ti gẹ̀gùn dè wọ́n yìí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ṣínà ìbọn bolẹ̀. Àwọn ọlọ́pàá náà sì dáná ìbọn yá wọn gidi. Mẹ́ta nínú àwọn ọlọ́pàá yìí ló fara gbọgbẹ́ gẹ́gẹ́ bó ṣe wí. Ọ̀kan nínú àwọn agbófinró tó wà níbi ìṣẹ̀lẹ̀ yìí, àmọ́ tí kò fẹ́ dárúkọ ara ẹ̀, sọ pé gómìnà Buni gan-an làwọn afẹ̀míṣòfò náà dọdẹ rẹ̀ wá. Wọ́n tún gbìyànjú bóyá wọ́n lè rí jágbà nínú àwọn ọkọ̀ akọ́tàmì, ìyẹn Mine Resistance Ambush Protected Vehicles, MIRAP, tó máa ń tẹ̀lé àwọn gómìnà. Àmọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò náà kò kẹ̀rẹ̀, wọ́n rọ̀jò ìbọn lù wọ́n gidi. Ọ̀pọ̀ nínú àwọn afẹ̀míṣòfò yìí ló fara kóná ìbọn, èyí ló sì mú kí wọ́n sá lọ nígbà tó yá. Lẹ́yìn tí eruku ìjà náà rọlẹ̀ làwọn agbófinró tẹ̀síwájú ìrìn àjò wọn, tí wọ́n sì tètè gbé àwọn ọlọ́pàá tó fara gbọ́ta lọ sílé ìwòsàn ìjọba tó wà nítòsí fún ìtọ́jú pàjáwìrì. Àmọ́ òwúyẹ́ kan fìdí ẹ̀ múlẹ̀ pé kò dín ní ọlọ́pàá méjì tó kú. Wọ́n ní ọ̀kan kú lójú ẹsẹ̀ nígbà tí ọ̀kan tún dágbére fáyé lásìkò tí wọ́n ń kó wọn lọ sọ́sibítù. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.